ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ليتي أدوقف الله أشي الصلاة فون النبوة محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين. النبي تي الله سبحانه وتعالى tó gbé dìde pé kó lè máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáláyé, kí àsàlátù náà kó máa bá àwọn ará ilé ànábì àti àwọn sàhábà àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. A máa tẹ̀síwájú lé ní bí idhnillah nínú tírà Umdatul Ahkam, eléyìí tí a ti ń bá àlàyé rẹ̀ bọ̀, tí a ń bẹ lábẹ́ kìtàbù tahara. Ìyẹn ni àwọn in tó ní ṣe pẹ̀lú ìmára nínú Islam. Àti kí àwọn nǹkan kan sẹ́yìn, a tún wá kí àwọn nǹkan míì lé ní náà tó ní ìbáṣe papọ̀ mọ́ ètò ìmára. A bá ti tún kú lé ní insha Allah, agbègbè ìmára yìí náà látún sì máa tẹ̀síwájú bí idhnillahi ta'ala. Àwa ń bẹ Olúwa wa, ń bẹ Ọlọ́run ọba wa, a máa ṣe àlàyé lọ náà rí ọ̀rọ̀ tí Ọlọ́run ọba ò sọ, tí Ànábì wa Muhammad sọ sallallahu alayhi wa sallam. Ọlọ́run má ṣáà jẹ́ kí ó má jẹ́ kí ó tẹnu wa jáde. Ọ̀rọ̀ ìfẹ́ inú oníwàásí ni máa ń dáná rẹ̀, abánisọ̀rọ̀ ní máa ń kàgbákò, kó tó di páwọn tí ó mọ gbọ́ náà wọ́n máa lọ rí sí lọ́n pẹ̀lú fẹ́nu onífẹ́nú. Àgbákò bẹ̀ lẹ́yìn kó sẹ́lọ́n pẹ̀lú kó fìfẹ́nú sọ̀rọ̀, táwọn èèyàn bá tún wá lọ rí tẹ̀lé lórí ìfẹ́nú rẹ̀, ó tún dá ọ̀ràn kún ọ̀ràn nù. Ìdílá sí ń bẹ̀rẹ̀ wọn bá subhanahu wa ta'ala pé kó sí àmójúkó, kó sì ṣàánú wa, kó má sí wá láàfáà tí ó máa sọ̀fẹ́nú, kó sì má jẹ́ àmọ́ fi ìfẹ́nú sọ̀rọ̀. Àwa náà tá mọ́ wá gbọ́ wa àṣìgbọ́, Ọlọ́run dákun má ṣe ṣọ́ wa kúrò níbẹ̀. Àbábá ti ń wí, Ọlọ́run má ṣe jẹ́ kí a lè mọ́ gbọ́ yé. Àwa bẹ̀ Ọlọ́run fún ní kálukú wa kájọ pàdé nínú ọgbà aljanna, kọ́lọ́run bá kú gbé wa dìde ma'a nabiyyin was-siddiqin was-salihin wash-shuhada wa hasuna ulaika rafiqa. Sam.
الحمد لله، والصلاة والسلام على رسول الله وآله ومن والاه، اتبع هدى إلى يوم الدين، وبعد. عن أبي هريرة رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: الفطرة خمس: الختان، والاستحداد، وقص الشارب، وتقليم الأظفار، ونتف الإبط.
Hadith fawa Abu Hurairah radiyallahu ta'ala an as-sahabi al-jalil, agbanu àwọn sahabi annabuwa Muhammad sallallahu alaihi wasallam, tọ́lọ́wọ́n bá fi ìmọ̀ tó yẹ kóró, tọ́lọ́wọ́n bá fi kẹ́. Àwọn ni wọ́n gba ẹgbà wa ìntàfẹ́ kílé ní ìwá lábẹ́ ìmára. Abu Hurairah radiyallahu ta'ala anhu, ọlọ́jíṣẹ́ Ọlọ́run, ọláwọn gbọ́ tó jíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wasallam tí ń bá wọn sọ̀rọ̀ ńjọ́ náà, annabi wa ń sọ ńjọ́ náà pé
الفطرة خمس.
Alfitratu khams. Aláànábi ni tí ń jẹ́ fitrọ nǹkan márùn-ún. Ó wá ká alkhitan,
والاستحداد،
ká dábẹ́ lọ́kùnrin lóbìnrin, táàbọ̀ wá bí àlàyé rẹ̀, wal-istihdad, wa qassu shari,
وتقليم الأظفار، ونتف الإبط.
wa taqlim al-adfar, Wa natf al-ibd. Alfitra tá nábi bí bẹ̀rẹ̀ yìí pé àdámọ́ tí Ọlọ́run ọba dáwọn èèyàn tó wá fẹ́ kó ṣe pé ìgbà dá yín tán, bá a ṣe fẹ́ kẹ́ ẹ máa wà, òun ni tá ń pè ní alfitra. Àti dá yín, àmọ́ bá a ṣe fẹ́ máa rí yín lórí ilẹ̀, òun ni tá ń pè ní alfitra. Orí fitra yìí, àwọn ànábí Ọlọ́run tí wọ́n ti lọ, orí ẹ̀ làwọn náà wà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, orí ẹ̀ lòun náà wà, pé bọ́lọ́wọ́n ọba ṣe fẹ́ ká máa wà ní gbogbo ìgbà nìyẹn. Ànábì wa kan bí ẹgbà wáyìí, ó ní khams, márùn-ún. Níbì kan ó ní ashrun minal fitra, nǹkan 10 kan bẹ lára fitra táwọn yìí ló wà, lára bọ́lọ́wọ́n ọba ti fẹ́ ká máa wà òun ló wà. Èyí ò làwọn onímọ̀ ṣe ṣàlàyé pé àwọn tá máa kà ní alfitra yìí, bóyá tá nábì kà fún wa níbi márùn yìí àbí 10 tó dákọ́ bí ẹgbà wá míì, pé gbogbo ẹ̀ ò sọ fún wa pé in tán pè ní alfitra yìí bóyá kò ju márùn àbí 10 yìí lọ. Ń já sí pé n tó pọ̀ ní alfitra táwa mùsùlùmí gbọdọ̀ máa sọ pé, ṣùgbọ́n márùn tó kà fún wa ń bí ó pàtàkì púpọ̀. Níbi tó ti ka 10, àwọn nǹkan kó kà síbẹ̀, àwọn tá a ti ṣàlàyé ọ̀gọ̀rọ̀ ẹ̀ sẹ́yìn náà ni, bí ká ṣàlùwàlá, bí ká fín mú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó wá láwọn nǹkan márààrún yìí ká mójútó, ká máa ṣe, torí pé minal fitra, nínú àdámọ́ wa ló wà. Àkọ́kọ́ tó wá kọ́kọ́ ká nínú márààrún ó ní alkhitan. Almadha? Alkhitan. In tá ń pè ní alkhitan, ó náà ní ká dábẹ́, ká dá abẹ́, òun là ń pè ní alkhitan. Ẹ wá dídí dábẹ́ yìí, ìlànà ní tánàbùwà Muhammad sallallahu alaihi wasallam kó tó dé, tọ́lọ́run ọba ti fi ìlànà yìí lọ́lẹ̀, tá a sì gbọ́dọ̀ máa tẹ̀lé lánàá náà. Àkọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ dábẹ́, Ànábì wa Ibrahim alayhi salatu wassalam yóò kọ́kọ́ dábẹ́. Kó sì tó di pọ́lọ́hun ọba pàṣẹ Ìdábẹ́ fánàbí wa Ibrahim alayhi salatu wassalam, ó ti ń lọ bí ọmọ 80 sana, in ti ń lọ bí ọmọ 80 years lọ́dún náà. Bó ṣe dàgbà tó dògbó tó, ìgbà òfin ní ti dé, ó ti dòfin lórí wọn náà nù. Kódà tó lò fi dábẹ́ ńjọ́ náà, ń gbọ́ òfin dé tí ń bẹ́ tòsí rẹ̀ ńjọ́ náà ni. Pẹ̀yẹ pẹ́lú mi ó ka àdífin yóò ní sí wá ń sára rẹ̀ láàkí ni kò sára rẹ̀, òun ní tó kàn lò bí abẹ́ńjọ́ náà. Ọlọ́run wá sọ fún Ànábì wa Ibrahim alayhi salatu wassalam, fún Ànábì wa Muhammad, ó ní wattabi' millata Ibrahim hanifa. Ìlànà Ànábì Ibrahim máa tẹ̀lé. Ara tí a wá bá látọ̀dọ̀ Ànábì Ibrahim alayhi salatu wassalam, òun náà ni al-khitan. Ìdí nìyẹn ló fi jẹ́ sí pé ọ̀rọ̀ ká dábẹ́ ìlànà ẹ̀sìn tiwa ní, mùsùlùmí náà sì gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ìlànà ẹ̀sìn tiwa nígbẹ́ èèyàn bá ti jẹ́ ni tí ó fẹ́ gba àgbọ́yé Islam. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì wa náà sì dábẹ́. Àmáwọn àfáàfá kìíní kan mọ́ra wọn lẹ́nu níbi dídábẹ́ tànábì pé ń gbò náà dá. Àwọn mí náà ní mímọ̀ wọ́n ní jọ tí wọ́n ti bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, pé ń jọ náà òun náà ni Abdul Muttalib tí ń ṣe bàbá bàbá rẹ̀, òun ló ti pàṣẹ nígbà Ànábì ti pọ́jọ́ keje pé kí wọ́n dábẹ́ fún jọ náà. Bó sì tún pé àwọn èèyàn jọ náà pé ẹ tún wá fáfèjẹ fún àpèjẹ. Àwọn míì ní rárá, ààrẹ rí tó lẹ́sẹ̀ ńlẹ̀ tó fi léyìn nílẹ̀. Àwọn kan náà ní mọ̀ ní ìdábẹ́ Ànábì sallallahu alaihi wasallam péjọ tó wáyé oníjọ́ tí Jìbìrìlù táwọn màláíkà wá ọpẹ́rẹ́tì Ànábì nígbà Ànábì bẹ́n kékeré tí wọ́n wá, wọ́n sì kí Ànábì mọ́lẹ̀, wọ́n la igbáyà rẹ̀, wọ́n gbé áàtì rẹ̀ jáde. Gbogbo tí ma ń bẹ lọ́kàn èmi àtẹ̀yin táàbí ma ń ro àìdá sọ́mọlàkejì, táàbí ma ń ní gírímọ́káì, táàbí ma ń ní tẹ́m̀bẹ̀lẹ̀kún, gbogbo àwọn amradul qulub, gbogbo àwọn àìsàn orí ọkàn tí ma ń dààmú èèyàn, wọ́n wá fọ́kún gbáyà nábì jọ náà. Ló fi jẹ́ sí pé ẹ̀lẹ́bìrí pẹ́mí ànábì ma ń fúyẹ́ púpọ̀. Lẹ́ẹ̀ṣẹ́ lè bá kéta nú ẹrù ànábì, ẹ lè bá tẹ́m̀bẹ̀lẹ̀kún nú ẹrù ànábì, ẹ lè bá kákan mọ́ bínú unnecessarily nínú ẹrù ànábì, ẹ ní bá ká mọ́ pẹ̀gán ẹni kejì nínú ìgbésí ayé ànábì. Torí gbogbo àwọn àìsàn yìí wọ́n ti fọ́ dànù jọ náà, wọ́n wá dá àti padà. So àwọn míì náà ní mọ̀ wá ní ìjọ tí wọ́n wá fọ igbáyà ànábì yìí sallallahu alaihi wasallam, pé ìjọ náà ó ní wọ́n ti dábẹ́ fà ànábì. Àmẹ́lẹ̀ iná àwọn àfáà wí ní ààrẹ rí tó fi lọ́lẹ̀ fún wa bẹ́ẹ̀. Àwọn míì múrò ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta náà wá, wọ́n ní dábẹ́ ànábì pé wọ́n bí mọ́ ni, pé ń jọ tí wọ́n ti bí wúlìdà makhtunan, wọ́n bí ànábì lẹ́ni tó ṣe pé ó gbé ìdábẹ́ rẹ̀ wá sílé ayé ni. Tó tó ń túmọ̀ sí pé ń gbọ́ ó ti gbé wá kò bùkátà sí ó tuntun abẹ́dámọ́. Hadi aqwal wárìdá, àwọn ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tá rí kànú tíra ní táwọn àlùfáà wá sọ fún wa. Àmọ́ bó ló ti lálàáfíà, Allahu a'lam. Àmọ́ tá mọ̀ tó dá wa lójú ni pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kana makhtunan, wọ́n dábí ànábì náà. Èyí lèmi àti iná ti gbọ́dọ̀ mú pé àwa náà gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ìlànà ẹ̀sìn fáwa náà. Kan sì bí ìyàn ní ẹni tán dábẹ́ fún káyètè yanjú bẹ̀rún, kìí ṣe tuntun, ó common, ó common láwùjọ àwọn èèyàn, kódó sì common díbà tí wí náà.
Àìmọye nú àwọn àlùfáà tí wọ́n ti lọ jàǹtìrẹrẹ, wọn lẹ́mọ̀ bá tí wọ́n mọ kọ́ lẹ́nu àkọọ́lẹ̀ wọn. Ó fi wá dùn ní àárọ̀ ìyá àwọn àfáà tí ń kọ́ nínú tírà dì ní. Pàtàkì jùlọ àwọn ẹni tá a rí látọ̀dọ̀ wọn tán sì fi ń rinlẹ̀, òun náà nílẹ̀ Lárúbáwá. So nílẹ̀ Lárúbáwá, àìmọye ọmọ ni wọ́n máa ń bí tí ó ti gbé ìdábẹ́ wá láti inú ìyá rẹ̀. So wọ́n bí lẹ́ni tán ti dábẹ́ fún. So tó bá dáyé kò ní ìdí ẹ̀ ń dábẹ́ fún mọ́. Bó jẹ́ pé àwọn àlùfáà nínú Islam wọ́n tún fa nǹkan kan mọ́ra wọn lẹ́nu pé ọmọ tá a bá wá ní wọ́n ti bí lẹ́ni tí wọ́n ti dábẹ́ fún yìí, ṣé ká wá wulẹ̀ fílẹ̀? Àwọn àlùfáà nígbà wọ́n ṣe pé ìbá fẹ́ dábẹ́ fún ó sì nídìí tán ṣe ní adábẹ́, ó ti wá gbé wá láti inú ìyá rẹ̀, kò nídìí mọ́nù. Látara ìfẹ́ wá tẹ̀lé súnà nábì pé ànílànà nábì ni, àtún ara wọn tán ní ẹ kò ní ìdí mọ́ lóòótọ́, àmọ́ ẹ tiẹ̀ fi abẹ́ pa nǹkan ọmọkùnrin tiẹ̀ náà ṣáfi kàn án kẹ́ sá díẹ̀ díẹ̀ náà kó jápẹrẹ pé aláṣà ṣe súnà. Àmọ́ tá a bá wo bẹ̀rù dáadáa, kìí ṣe ká fi ẹ̀jẹ̀ tó fẹ́ jáde mẹ́kọ́ ní Islam fẹ́ lò. Ẹran tí máa ń borí nǹkan ọmọkùnrin ní Islam fẹ́ ká gé. Ló fi jẹ́ sí pé ńgbà wọn bá ti wá bí ọmọ ní makhtun lẹ́ni tí wọ́n ti dábẹ́ fún, kò nídìí àtúntún abẹ́ dá fún mọ́, kò sì nídìí àtún sá alágbẹ́ mọ́, àbá ń sá alábẹ́. Kí wá ni à ń pè ní ìdábẹ́? Tá bá ti fi nílẹ̀ báyìí kó yẹ ká ṣe ẹ̀sìn wa ni, ìlànà ni. Wọ́n pè kíní kan ní alkulfa. Alkulfa yìí awọ ẹran kan ni. Bí wọ́n bá bí ọmọkùnrin tán, awọ ẹran yìí máa ń bojú nǹkan ọmọkùnrin. Yóò bó débi pé bí èèyàn bá fẹ́ tọ̀, inú bí awọ ẹran yìí nìtọ̀ ó ti máa jáde bí wọ́n bá ṣe bímọ. Ìta wá ń pè ní ìdábẹ́ ni pé ká wá gé awọ nìdànù, òun náà ń pè ní ìdábẹ́. Awọ tí máa ń bo nǹkan ọmọkùnrin ká wá gé kán fa kúò ń bẹ́, tí in tí ń padà máa wá ń kú gbà tán bá fa tán, tó ju obi títọ̀ ó máa gbà jáde, tátọ̀ ó máa gbà jáde, tí ó fi ṣẹ̀ṣẹ̀ wá yọ dáadáa. So awọ tí ń bo bẹ̀ òun là ń pè ní alkulfa. Tàbá ti wá ha awọ nìdànù àti dábẹ́ fọ́mọ nù. Èyí ò ń jẹ́ tọkùnrin. Ọmọ obìnrin, ojú ara tó mọbìnrin náà, awọ ẹran kan ìmọ̀ ń yọ ń bẹ̀ sóńsó báyìí, yóò dàbí sóńsó tí ma ń yọ lórí akọ adìẹ, bí kìíní tí ma ń rí ní ojú ara ọmọbìnrin náà nù. Awọ tó wá lé sóńsó yìí, ká wá rọra ré lórí, ó là ń pè ní ìdábẹ́ níbi tọmọbìnrin. Ó jẹ́ pé àwọn ọ̀ràn kan náà àwọn Lárúbáwá máa ń dá ṣàkàṣàkan, gbogbo awọ tó wá wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀gbẹ́ ojú ara ọmọbìnrin wọ́n fa gbogbo ẹ̀. Àwọn àlùfáà ní ẹ̀yin lẹ́gbẹ́ yìí wá o, ẹ̀sìn ń fìyà jẹ ọmọbìnrin nu, kò sí nínú Islam. So ń tá a fẹ́ ṣe níbi ìdábẹ́ ọmọbìnrin ni awọ sóńsó tí máa ń dàbí sóńsó orí adìẹ. Ṣé sóńsó náà lẹ́ ń pè kí ní orí adìẹ o? Igbe, ẹ̀ṣẹ̀ jàre, ẹ̀yin ní sóńsó náà ni Yorùbá Èkó nìmí àti ìjọba ń sọ. Tọ́ ikhtalafa Yorùbá wíyú náà èwo ni rọ́jẹ́? Ó gbé, kò tí ṣe igbe, ó gbé gan tún ni a ló gbé ní kápẹ́. Ọlọ́run ṣàánú wa o. Sígbà táà ní padà lọ rí kọ́ padà lọ ka àwọn Aláwìyé ìpà kan báyìí táà ń ká ń gbà kéré jù báyìí lọ. Wọ́n ní ó gbé, àbí? Ó gbé adìẹ. Kí ní tí ma bí o tó jọ bí ó gbé orí adìẹ yìí, ìwọ́n máa ń bẹ níbi ojú ara ọmọbìnrin. Òun làá gé ní ó jẹ́ pé aṣekínú àti dábẹ́. Ó wá lẹ́kọ̀ọ́ púpọ̀ o. Kìí ṣe bá ti sọ yìí. Tẹ́yìn wá bímọ tọ́wà ní ìbọn ní súnà nẹ́bì ni, ìwọ náà wà lọ rí yọ ọ̀bẹ fún ara rẹ̀. Ọwá ní àti láwọ̀ kan tí máa ń bó ojú tọkùnrin, ọwá ń gé fún ara rẹ̀, má gé fún ara rẹ̀ o. A ní àwọn tí fi pé iṣẹ́ tí wọ́n ni Wọ́n kọ wọ́n mọ̀, àwọn sì ní ọlọ́rí bá tọkùnrin tóbìnrin. Ṣẹwàá ní tá gbọ́dọ̀ wá farabalẹ̀ jù, tá gbọ́dọ̀ sọ́ra fún jù, ó ní tọmọbìnrin. Gbogbo ẹni tí bá máa ń dábẹ́ níbi tọmọbìnrin, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó dìídì ránṣẹ́ pé obìnrin tí máa ń dábẹ́, gẹ́gẹ́ bí Ummu Atiyya àti gbẹ̀gbàwà rẹ̀, gbóbìnrin kan ní máa ń dábẹ́ fáwọn ọmọ obìnrin nílùú Madina lásìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì wá dìídì ìran ni pé ní agbọ́pọ̀ ọlọ́mọ ń dábẹ́ o, àmọ́ sọ́rọ̀ àwọn ọmọ tiwa tó bá máa dábẹ́ fún wọn, àṣímí wala tanhaki, gé tó sóta ló wà níbi orí ojú ọmọbìnrin ojú ara yìí, ó ní ọ̀rọ̀ ra gé fẹ́ẹ́rẹ́fẹ́, má wàá tún gé jìnnà. Ọ gbọ́dọ̀ lọ fẹ́ gé lágé jù, àbí lágé tán, àbí lágé mọ́lẹ̀. Ọ gbọ́dọ̀, a ò gbọ́dọ̀ gé mọ́lẹ̀. At the same time, kò tún dáa tó náà ká má dábẹ́ fọ́mọbìnrin. Kò dáa tó ká má dábẹ́ fọ́mọbìnrin. Àìdábẹ́ fọ́mọbìnrin, ewu tó wà ń bẹ̀ ni pé ó lè sọ ọmọbìnrin nìdájá tí ò ní kọ̀fẹ́ ní ọkùnrin láti máa bá lò, tí adùn ara rẹ̀ ó pọ̀ ju tẹgbẹ́ lọ. Ewu tó wà ń bí kí a má dábẹ́ fọ́mọbìnrin nù. Ewu tí wá ń bẹ ń bí ká tún wá lọ rèé kó tán, òun náà tún wà. Tábà lọ rèé gé tán, àbá gé jù, àbá gé mọ́lẹ̀ jù, ewu nì ní pé a tún pa dùn mọ́mọbìnrin nì lára, tádùn ni ó kú mọ́ lára débi pé kò sí bọ́kùnrin ò bá àti fi lọ́ tó, kò ní ara rẹ̀ ó kú ni. Tí ẹ di pé ọ̀rọ̀ ti gba pẹ̀lẹ́pẹ̀lẹ́? A gbọ́dọ̀ ṣàìmọ́gé toró léwu, a gbọ́dọ̀ gé jù toró léwu. Ewu tí ń bẹ ń bí àìmọ́gé tó bá wá tún wá lọ yọ sóńsó jù, ó ní pé tọmọbìnrin ní bá ti ń rìn tí máa ogbó báyìí múfù báyìí, awọ ta ló yọ sóńsó yìí yóò máa rìn lójú ara, yóò wá fakara rẹ̀ fẹ́ mọ́ gbéra. Ìdí tẹ́wù ṣe wà ń bẹ̀nu, yóò máa rìn, tó bá sì ti rìn ara rẹ̀ yóò máa dìde. Ewu ni Islam fẹ́ gbé agbékò mẹ́. Tá a bá wá lọ rèé gé jù, awọ ni ò tún gbọdọ̀ mọ́ sí ń bẹ̀, tó rárá àwọn nǹkan tí ó mọ́ tètè pé ṣáwà rẹ̀ dìde náà nù. Tá a bá ti wá gé jù, apá ṣáwà mọ́ lára nù. Tọkùnrin náà sì léwu ká mọ́ dábẹ́ fọ́kùnrin náà. Ó ní pé awọ ni bá a bá gé kúrò níbi ojú nǹkan ọmọkùnrin, béèyàn bá lóhun tọ́ ìtọ̀kan ò mọ̀ sápamọ́ sábẹ̀bẹ̀, kò wá ní ṣe fọ́, torí yóò ṣe dọ̀rọ̀ wálẹ̀ báyìí, ìtọ̀ ó ti wá sá sí àárín inú bẹ̀. So téèyàn bá lóhun ṣe mọ́ra, kò ní ṣe mọ́ra. Bí bá ń kírun, irun rẹ̀ ń kí pẹ̀lẹ́gbẹ̀ ni. Ẹgbẹ́ awọ nìkú kójú bẹ̀ lè fírì. Béèyàn bá tọ̀ yìí ó lè ríbi támbà sùn sí. Bihadha al-bayan al-mukhtasar, pẹ̀lú àlàyé kínkín dá sí yìí, ibẹ̀ ó yẹ ká ti máa wá gbọ́ nǹkan kan yìí tó yẹ ká tún mẹ́nubà nísìn, ó ní pé àtọmọ ọkùnrin o, àtọmọ obìnrin o, àwọn méjèèjì la máa ń dábẹ́ fún. Kí wá ní ìdájọ́ ìdábẹ́ fáwọn méjèèjì? Àwọn àlùfáà nínú Islam wọ́n ní àti fọ́kùnrin àti fóbìnrin, ọ̀ranyàn ó ní ká máa dábẹ́ fún wọn. Ọ̀ranyàn, wájib, ó ní ká máa dábẹ́ fún wọn, àti fọ́mọ ọkùnrin àti fún ọmọ obìnrin. Àwọn míì nínú àwọn àlùfáà wọ́n ní rárá, pé ká dábẹ́ fọ́mọ ọkùnrin ló sọ̀ranyàn, pé àmọ́ tọmọbìnrin yóò kápọ̀nlé bá ní. Báwọn àlùfáà wa ti wá fà lọ nínú Islam. Àmọ́ wallahu a'lam, ẹjá sojú kòkòrò rẹ̀. Ẹ̀rí pé lágbàáyé ogun ti ń já kíní ní lágbàáyé, adájúlọ́ tọmọbìnrin. Àwọn tó sì ń bá wa jagun láwọn ọ̀tá Islam, wọ́n mọ̀ tán ṣe. Ah, ó dúpẹ́ bọ́lọ́wọ́ bá ṣe mí mùsùlùmí o. Ní tèmi àti ìrìn gbọ́dọ̀ mọ́ bẹ́lọ́n nínú Islam, ó ní ẹjá mọ́ bẹ́lọ́n fún ìmọ̀ nípa Islam. Tẹ́rí ta bá ti nímọ̀ nípa Islam, a rí pé gbogbo ń tẹ́rí tán mọ́ ń pariwo nípa Islam yẹn, Ìbàjẹ́ táwọn fẹ́ fi lọ́lẹ̀ náà ṣe ń gbógun ti gbogbo ẹ̀. Àwọn fẹ́ fi ìbàjẹ́ lọ́lẹ̀ náà ṣe máa ń gbógun, àwọn ọ̀tá Islam ṣe máa ń gbógun ti gbogbo ẹ̀. Wọ́n fẹ́ jẹ́ kí ilé ayé ó máa dàrú ni, wọ́n sì rò páwọn làwọn gbọ́n. Ẹ wo nísìn àwọn tó máa ń pariwo pé Islam máa ń ní àwọn òfin kan bẹ, òfin ká tẹ́jẹ̀ ẹlẹ̀ tó máa ń pariwo rẹ̀. Ẹrú Ọlọ́run bá kan, Ọlọ́run bá ń san wọ́n lẹ́san lóore. Wọ́n wá send video clip kan sí mi lánàá níbi tí àwọn neighbor méjì, snow ṣẹlẹ̀, àwọn yìnyín tí máa ń jábọ̀, ó wá ń jábọ̀. Bí wọ́n ju snow sílé ara wọn níbi kíní ni wọ́n sá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà pariwo mọ́ra wọn. Ẹ̀wọ̀n báwa nílé méjì ti wà yìí náà ti máa ń jà, ibi ọtí para wọn tán dèbó lẹ́ gbágbágbá lẹ́ẹ̀kan náà sì di kíní kan, máa lọ mú gan, máa lọ mú bọn mi wá, mi náà lọ mú bọn mi wá gidigidi. Ká tó wí ká tó fọ̀, kálukú sì lọ ní gbébọn jáde pa pa, wọ́n sì yìnra wọn pa. Subhanallah. Ẹ̀yin jẹ́ ilé mọ́ láìsẹ́nsì ara yín níbọn. Islam ó wá gbófin ìkànlẹ̀ pẹ́ ní bá ṣe kíní kan ò kan pa, ẹ̀yin lẹ́ máa pariwo rẹ̀. Ìjẹ́ yìí gbélẹ̀ fún ayé yẹn kan dalẹ̀ ẹjákun ẹwọ́n tán jà sí yìnyín lásán. Ẹ aládùúgbò méjì kan já ìsì yọ̀bọ̀n síra yín torí ẹ̀. Àìwá mọ iye ìpànìyàn tí mọ́ ń lọ láwùjọ wọn. Ìbàjẹ́ táwọn fẹ́ mọ́ fi lọ́lẹ̀ náà fi ń gbógun títí Islam mú wa. Ẹ wo nísìn, wọ́n gbógun ti kọ́mọbìnrin mọ̀mọ́ dábẹ́. Ẹnìkan ẹ mọ́ wọ hospital nísìn báyìí, wọ́n rẹ́dí àti báyìí fa wàhálà. Ìwọ tó bá ti wá wà intimidated, ìwọ ni wọ́n kàn lè yàn jẹ. Wọ́n máa ṣe bí pé táwọn ń sọ bí pé bó ti gbọdọ̀ rí nìyẹn. Wọ́n á lè máa bọ́ ọjà pé kí ló jẹ́ lọ dábẹ́ fún ìwọ náà, ètè gbójú wọn, kí ló ṣe ẹ́? Ìwọ lọ́lọ́mọ náà bẹ́mi mo ní kí ni right ẹ láti mọ question mi lórí ọmọ mi? Tẹ́lá àwọn tọmọ láwọn wà general hospital wà kí ètò àwọn nọ́ọ̀sì àbáwọn kíní kan, àwọn nǹkan tíjọba ò gbé ilẹ̀ fún wọn, wọ́n sì fẹ́ mọ́ lò pé torí pé àwọn làwọn wà ní iṣẹ́. Islam tó sì mú wá, Alhamdulillah, in tí Islam fẹ́ protect rẹ̀. Àwọn tó mọ̀ mọ̀ gbógun ti iṣẹ́ mọ́ dábẹ́, àwọn náà ti mọ̀ pé tí abẹ́ ọmọbìnrin bá ti kíkiní ní ò bá kú ọmọ yóò lè mọ́ charge dáadáa. So zina ó lè pọ̀, ó lè lọ́kọ kọ́kọ́ rẹ̀ mọ́ lè certify sexually, yóò tún lè mọ́ rìn ta. Ṣẹ́sì mọ̀ nísìnyí ọ̀rọ̀ kábóbìnrin lò pọ̀, wọn fẹ́ kà sí nǹkan kan mọ́. Ẹ lọ kà wọn news àwọn tí mọ́ ń ṣẹlẹ̀ lú èbó. Níbi ọ̀sẹ̀ 2 lẹ́ni Ọlọ́run bá kan send kíní kan sí mi, à ń discuss ìlú ọ̀rọ̀ báyìí. Ìgbà tí ilé ọjọ́ kejì ó fi mọ́, àwọn wá gbéròyìn kan sí newspaper ní UK lọ́dún náà. Ẹni ní ó bá snap ẹ̀ wá send ẹ̀ sí mi. Ìgbà táàrí tíṣà léèwé bí ọmọ 35 years tí ń bá ṣe mistake, ó sì ń send àwọn fọ́tò ìhòhò ìbàjẹ́, ń send ẹ̀ sọmọ léèwé, ọmọ tó ń kọ́ ọmọ secondary school. Ọmọ ọdún mélòó lẹ́pọ̀ ọmọ náà jẹ́mọ́? Ọmọ 15 years. Ó fi wá débi pé òun àtọmọ 15 years sì fi bára wọn lò pọ̀. Ọmọ 15 years sì fi ń fún lóyún, wọ́n sì ń ṣẹ́yún. Ìlú èbó ni o. Ká tó wí, ọba tún mú mi tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà wá rí ọmọ 15 years náà ni. So àwọn ìbàjẹ́ táwọn fẹ́ fi lọ́lẹ̀ náà fẹ́ fi lọ́lẹ̀ náà fi máa ń takò ogun tẹ́rí tán takò. Òun ló ṣe máa ń bè mí nú jẹ́ ti máa ń ráwọn ọmọ ìyá wa tí wọ́n bá ń sọ ohun tán sọ. Àwa ní ká lọ nímọ̀ nípa ẹ̀sìn wa, wallahi Islam ó perfect. Àwa tá ń ṣe lè mọ́ perfect, àwa tá ń pèpè sí lè mọ́ perfect, ìmọ̀ wa lè mọ́ tó nǹkan. Àmọ́ tí mọ̀ tí ò bá yí tó nǹkan, tó bá ti gbọ́ pọ̀ tako kinní kan tẹ́lẹ̀ ní nǹkan yẹn wà nínú Islam, lọ wádìí lọ́dọ̀ àwọn àfáà tó mọ̀. Tó bá gbọ́ àlàyé rẹ̀, ó rí pé ah, Islam ló máa ti ń sọ. Ọlọ́run dákun má gba Islam kó lọ́wọ́ wa o. Ìmọ̀ tó yè kóró nípa ẹ̀ àti èmi àti ẹ̀yin kọ́nà kó má ṣàfi ṣe gbogbo wa lọ́ṣọ̀ọ́. Ìdí rèé, ká dábẹ́ fọ́mọbìnrin, ẹ má jẹ́ káwo bá wọn wà nínú àwọn ẹni tí ò ní máa ṣe, àbáwọn tí yóò máa takò, ẹ má bá wọn takò, ẹ dákun o. So ìdábẹ́ fọ́mọbìnrin ìlànà ẹ̀sìn tiwa ni. Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀. Àwọn onífẹ̀ẹ́ ẹnu fẹ́, àbí wọ́n ṣe kínú, àbí wọ́n kọ̀, ìlànà ẹ̀sìn tiwa ni. Bákan náà nínú ta gbọ́dọ̀ gbéyẹ̀wò lábẹ́ al-khitan, ó ní pé àwọn àlùfáà wọ́n láti ìgbà tó ti dá ká ti máa ṣe fọ́mọ tọ́wọ́n bá ti ń pọ́mọ ọjọ́ 7, tá bá rí págbára rí wá gbé pé á tàbá dábẹ́ fọ́mọ yìí ó lè fẹ́ affect ẹ̀ díẹ̀, wọ́n ní a lè jẹ́ kó mọ dàgbà díẹ̀, bí i ọmọ ọdún 3, ọmọ ọdún 5, ọmọ ọdún 7, pé àmọ́ ó máa mọ wá di ọ̀ranyàn Níjọ́ tọ́mọ bá ti bàlágọ̀, yóò dọ̀ràn yẹn lé lórí pé táwọn òbí rẹ̀ ò bá ṣe fún tóun sì ti bàlágọ̀, kó yá lọ́dí sí nǹkan ẹ̀. Àfẹ́ntà bá bí lẹ́ni tá ti dábẹ́ fún lókùn pa sọ́lẹ̀ kan pé a lè bí ọmọ ní tí yóò wáyé ní maktul tí wọ́n ti dábẹ́ fún. So ká ní ẹni tó wáyé lẹ́ni tán dábẹ́ fún ní tí ẹ̀ kéèsì rẹ̀ fúyẹ́. Àmẹ́ntàn bá dábẹ́ fún wá tó yẹ pé wọ́n bí mọ́, tó bá ti ń bàlágọ̀, ó gbọ́dọ̀ lọ rèé dábẹ́. Torí pé tí ó bá dábẹ́, ẹ̀kọ́ tó bá lóun tọ̀ kò ní ríbi tábà tán, pàtàkì jùlọ tó bá tiẹ̀ wájú ọmọkùnrin, ẹ̀gbin ó mọ̀ ṣẹ́kù lára rẹ̀. Tọmọbìnrin ewu tí ń bẹ́ẹ̀ lásán. Àwọn àlùfáà tún wá pàkíyèsí kan nípa tọmọbìnrin. Wọ́n láwọn ẹni tó tiẹ̀ wá kàn pa fún tí wọ́n gbọ́dọ̀ tún mọ́ mójútó, ó làwọn ẹni tí wọ́n bá ń bẹ láwọn ìlú tó máa ń hot, ìlú tó sábà máa ń gbóná. Wọ́n níbẹ̀ ń kí ní ta ní máa ń yọ lórí ojú ara ọmọbìnrin tí máa ń fa tá gbọ́dọ̀ géhùn. Wọ́n ní ti àwọn ọmọ tán bá ń bẹ àwọn obìnrin tán bá ń gbé àwọn ìlú tí bá máa ń sábà hot, bí àwọn nọ́ọ̀tì, àwọn ilẹ̀ Lárúbáwá, ipe tí wọ́n máa ń sábà yọjù. Ṣùgbọ́n ìlú tí bá máa ń sábà tutù, tàbí tí ẹgbẹ́ kìí tutù jù, kìí gbóná jù, tí wọ́n yìí sábà pọ̀ jù ńgbà míì. Ẹ̀yìn ìwádìí ìmọ̀ lásán náà fi sọ yíò, I mean sáyẹ́nsì náà fi sọ yíò, ṣẹ̀ríà kọ́ ló lámọ́lẹ̀ bẹ́ẹ̀ panagada fún wa. Àmọ́ àwọn àfáà wọn wá ṣàkíyèsí àwọn àrí bẹ́ẹ̀ náà fi wọ́n kọ́dù tíra. Sheikhuna Muhammad Nasiruddin Al-Albani alayhi rahmatullah, àwọn náà fi ọ̀rọ̀ yìí rinlẹ̀ bẹ́ẹ̀. Al-khitan, ká dábẹ́, sunna nabuwa Muhammad, ọ̀ranyàn ní lórí ọkùnrin. Ṣé tóbìnrin náà wá jọ́ranyàn? Àwọn àlùfáà wọ́n fa mara wọn lẹ́nu. Ọ̀rọ̀ wá pọ̀ lábẹ́ dídábẹ́, àmọ́ nítorí àkókò, ẹ jẹ́ á tún lọ ibi alámọ̀rí ọ̀rọ̀ mi tí wà nínú hadith.
والاستحداد.
Wal-istihdad. Wal-madha? Wal-istihdad. Nínú alfitratu khams, nínú tá a pè ní àdámọ́ tó jẹ́ márùn yìí, ọ̀kan nú ẹ̀ ohun tún ní al-istihdad. In tá ń pè ní al-istihdad, ó ní isti'malul hadid, ó ní kí a lo abẹ ká wá fi fá irun abẹ́ wa, òun là ń pè ní al-istihdad. Lára àdámọ́ tó jẹ́ márùn òun lòun náà wà. Ọlọ́mọṣẹ́ àṣírọ̀rùn fún wa o. Àwa mùsùlùmí, ẹ̀sìn wa yìí, ó ka ìmọ́tótó kún púpọ̀, ó ka kún púpọ̀. Kọ́lọ̀ wá kànjú yẹ́ nìkọ̀ọ̀kan wa ni. So al-istihdad, ó ní ká fá irun abẹ́ wa, ká má múrun abẹ́ wa kúrò. Ẹ̀sìn ní fọ́kùnrin, ẹ̀sìn sì ní fóbìnrin náà. Àwa méjèèjì náà ló jọ jọ́sìn fún. Ìdíta èdè yan báyìí ni pé a rínú àwọn àfáà míì tí wọ́n ní ẹ bóyá kóbìnrin mọ̀mọ́ sí àìrọ́. Kódà àárín tó jọ náà ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìjọ Ànábì ń gbà àwọn ọkùnrin mọ̀ràn pé bẹ́ẹ̀ bá ṣe ìrìn àjò, ẹ má máa já wọlé, ẹ má máa dé lálẹ́ láì tí ẹ ní inform àwọn ìyàwó yín pé ń bọ̀ wálé. Kí ẹ̀ ló fà? Ànábì ní kó lè já sí pé àá àwọn ò lè tún ara ṣe fún yín dáadáa. Nínú tá Ànábì wá kà ní pé àá yóò lè yanu wọn, wọ́n sì lè tún wọn ṣe bí á tínú ní bá ṣe jákàjáká. Bákan náà, àwọn irun ìdọ̀tí tí bá ń bẹ lábẹ́ wọn ó tún lè fa kẹ́ tó dé. Kò jẹ́ pé ẹ̀dẹ́ àmọ́ rí nǹkan tí ó dàbí èérí lára wọn. So èérí ni irun abẹ́ tí bá ń bẹ lábẹ́ yẹn. Jàmá, ẹ̀rí pé yẹ ká dúpẹ́ fọ́lọ̀ nínú Islam. Nínú gbogbo ẹ̀sìn táwọn èèyàn máa ń ṣe, àmẹ̀sìn tó múlò ilé wa. Àwọn ọlọ́làjú lágbàáyé wọ́n ti wá gba kìíní. Àwọn náà máa ń ṣe, àwa bí wọn pé igbó lẹ́tíkọ́ inú Islam ni. Ìsì ló fà á ni pé àìmọye àwọn germs, àwọn kòkòrò ọlọ́kan òjọ̀kan ló lè mọ sásábẹ́ àwọn ọrùn yìí. Àwọn kòkòrò, àwọn germs, àwọn tó lè fa ìsàn, àwọn virus oríṣiríṣi ló lè mọ sásábẹ́ ọrùn. Ẹ̀kẹ́ ẹ lè mọ́ abẹ ní ìmọ́tótó kí mọ́ àdìpẹ́ mọ́ kó àìsàn látara àrùn ọlọ́kan òjọ̀kan táwí, àbáwọn kòkòrò tó lè fa àrùn, àwọn kòkòrò, àwọn virus oríṣiríṣi, àwọn germs, ó yẹ ẹ fá gbogbo ẹ̀dà. Ilé náà wà nínú àwọn àdámọ́ mara. Ọkùnrin ó máa ṣe, obìnrin ó máa ṣe. Ọkọ lè bá ìyàwó rẹ̀ ṣe tiẹ̀, ìyàwó náà sì lè bá Ọkọ rẹ̀ ṣe tiẹ̀. Ọkọ tẹ́ so yìí ara yín ni o. Aṣọ àwọn ọmọ tẹ́jọ́ múra yín ní boyfriend and girlfriend tẹ́ ń date ara yín. Islam kọ́ ni tẹ́ ń ṣe wọ́n o. Gbogbo tẹ́ gbogbo orin tẹ́ bá jọ ń rìn àti tẹ́ bá jọ ń bára yín ṣe zina ni o. Ẹ sì kúnlẹ̀ rojọ́ rẹ̀ wájú Ọlọ́run. Ọlọ́run kó mọ́ṣà láì nìkankan wá, kó mọ́jà sórí ibú. Ọlọ́run kó fún wa ní àgbọ́yé ẹ̀, kó jẹ́ kí Islam kó túbọ̀ yé wa. Ọkọ tìyàwó tán so yìgì ara wọn, wọ́n lè mọ bára wọn sí ìmọ́tótó ni. Ṣẹlẹ̀ ní bá wa máa ń ṣe súnà yìí, subhanallah, tẹ́ bá fárun ní kúrò lára, ọ́ọ̀rí para rí ó sì fúyẹ́. Inú kékeré nífa tó tẹ́ bá fa tán, gbogbo tẹ́ fà jáde nínú ẹ̀ kó lè ẹ̀kúnwọ́ ìbò ń bẹ́ pín kíra lè fi ṣàpèjúwe. Irun ní kéré tẹ́ bá fa kúrò lára o, àmọ́ tẹ́ ẹbí èèyàn bá yọ kúrò lára tán, ari yóò wá fúyẹ́ bíi pé wọ́n gbódìdí táǹkà kan léèyàn lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí kọ̀ǹténà ẹ̀rù pẹ́ gbé léèyàn lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Láti gbọ́dọ̀ mọ́ dúpẹ́ fọ́lọ́run àwa mùsùlùmí, ẹ̀sìn wa àló perfect. Gbogbo tí ó sáà mú àlàáfíà wá bá wa lẹ̀sìn wa yìí ti mú wa. So a fa irun abẹ́ wa, ó di mélòó báwọn taka bàbá? Ó di méjì. Ìkẹta,
وقص الشارب.
Wàkọ́sù ṣàrí, lára dágbọ́rọ̀ mọ́ mójútó òun náà ní ṣàrí, ó ní irun mú wáyé. Irun kí lápé túbọ̀ mú, àwọn bàbá mọ́ ń pè fún wa irun túbọ̀ mú, irun bí tí mo náwọ́ sí, ká mọ́ wá fáwọn náà, ká mọ́ gé èkù. Àwọn àlùfáà wọ́n ní kíní kan pé ká mọ́ fa tí ó mọ́ dánjú, nítorí tí ń bá ti ń dánjú náà, ó lè má nípìlẹ̀, ó lè má nípìlẹ̀, pé kákan rọra mọ́ dínkù. Àwọn àlọ́rọ̀ kan bẹ tó wà nínú tíra bí ká mọ́ fàájá náà, á padà débi irun abíyá. Ẹlòmí wò pé a yóò mọ̀ níwá lára, gbogbo ẹ̀ ní Islam mọ́ wa, a sì gbọ́dọ̀ takò kankan nù ẹ̀. So irun mú wa, àwọn Lárúbáwá ẹ̀rí pé a ní wàkọ́sù ṣàárì, àṣàrìbù nínú kéwú, ebi sùn fáìlì ṣẹ̀ríbánu, àbí kí ni túnmọ̀ àṣàrìbù? Ẹni tí mú nǹkan, ayé ẹ̀kọ́ ni. Ṣé irun mú wá mú nǹkan ni? Lárúbáwá gbọ́ èdè púpọ̀. Àwọn àlùfáà àwọn náà wá mọ èdè Lárúbáwá analyze. Wọ́n ní irun mú mọ́ mú nǹkan, pé Lárúbáwá tó sì sọ irun mú ní ṣáàrìbù náà mọ́ tán ṣe. Wọ́n nítorí pé tán ṣe mọ́ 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 fi irun mú wọn lẹ́jọ́ náà tí ó pọ̀. Kódà àṣà tá nábì bánu tá nábì takò, Lárúbáwá fi irun múlẹ̀ ó wà fárun mọ́, ìjàgbó mọ́ dán, irun mú wà wà ń bẹ. Anábì wa ní ìdàkejì ní kẹ́yìn ó mọ̀ ṣe, ẹ̀yẹn mọ́ dín irun mú kù, kẹwàá mọ́ fi irun gbọ́nlẹ̀. Wọ́n ní tí Lárúbáwá ṣe ń ṣe bẹ́ẹ̀, innama summiya ṣáàrìbù bí ṣáàrìbù, pé wọ́n sọ irun mú yìí ní ṣáàrìbù torí pé tán bá mu tí ń jọ náà, fóòmù tí máa ń lé lórí ọtí wọ́n fẹ́ kó máa lẹ̀ mọ́ bí irun mú wọn. So wọ́n lè máa fi ṣakọ pé ọ̀mùtí làwa o. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, ọba tí ó gba làákàyè kó lọ́wọ́ wa, tó fi Ìsìláàmù kẹwàá, torí Ìsìláàmù ló jẹ́ mi àti yóò mọ̀ kó takò làákàyè. Ìgbà wa yìí kéré jù báyìí lọ, èmi náà báwọn èèyàn kan lẹ̀ Yorùbá náà tí ó kí ọmọ mọ̀ jẹ́ kí irun wọn pọ̀ báyìí, ilé ẹmú láti tí mọ́ ń bá wọn. Ayé ẹ̀kọ́ ni, ilé ẹmú láti mọ́ ń bá wọn. Wọ́n gbà àsọ́rọ̀ lárúbá kọ́ nìkan ni ìwà ìnílàkà ìwà àṣé ó sàn lọ́dọ̀ àwọn ẹlòmíì náà. Àṣàkáṣà yìí àwọn míì sì ń bẹ lẹ́nu rẹ o. Bọ́dà pé kò sí àwọn ilé ẹmú tán ti mọ́ ń ṣe báwọn mọ́. Láwọn ọmọ bá dí àtàwà tí wọ́n jẹ́ lọ́wọ́. Kò sẹ́wọ́n láàrin àdúgbò lọ́dọ̀ ọlọ́. Wọ́n gàjí. Ẹ̀dẹ́gbọ́n pàdúgbò wọn lé ẹmọ́ tẹ́ráyé. Ibẹ́sẹ̀ ní. Ọlọ́run ṣàánú wa. Ala kulli hal, in tó ṣe sọ irun mú ní àṣàrìbù. So Islam, nínú Islam, a máa ń fa. Islam fa àkókò sí o, a máa ń bọ̀ wá bẹ̀, ń gbọ́ àfà.
وتقليم الأظفار.
Wa taqlibul azfar. Nǹkan ẹlẹ́ẹ̀kẹrin, lẹ́yìn tá bá ti múrun mú wa, tá dínkù. Fífà àwọn àfáà mi sọ nǹkan mìíràn bí al-Imam Malik rahimahullah, wọ́n ní ọ̀rọ̀ míì tí wọ́n sọ lórí ẹ̀ pé kódà Imam Malik rahimahullah ńgbà tí wọ́n sọ níbi kan lọ́rọ̀ wọn, wọ́n ní bídíà ni, yà dáadáa lẹ̀ ní kí yóò mọ fa. Àmọ́ àwọn àlùfáà tó kù ara àwọn tán ní kò lè tó bá wọn nígbà tí ì ṣe pé fífá gígé gangan ni. Ala kulli hal, àmọ́ ká mọ́ mú kú mbẹ́. Tó rábì ti ta bá lọ́dọ̀ ànábì ni pé man lam ya'khudh min sharibihi falaysa minna. Man lam ya'khudh min sharibihi falaysa minna. Ẹ̀rí, ya'khudh min, ẹ̀rí, man lam ya'khudh Min ya'khudh min, ya'khudh min ó ní pé kó máa mú kúò nínú ẹ̀. Sànábìlẹ̀ ẹni tí èbá máa mú kúò nínú irun mú rẹ̀ yìí kìí sára wa. Sọ jẹ́ pé àṣẹ tó jẹ́ ojúṣe wa gangan ni pé ká máa mú kúò ní, ká máa mú nǹkan kúò nínú ẹ̀. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, kó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ọba kó jẹ́ kí ó yé ẹnì kọ̀ọ̀kan wa. Fa ala kulli hal, súnà nabuwa Muhammad sallallahu alaihi wasallam ni wa qassu sha'r.
وتقليم الأظفار.
Wa taqlimul adfar. Al-adfar ó ní àwọn ìkaná lára alfitra àdámọ́ta fẹ́ kọ́ mi ènìyàn mọ́ bẹ lórí ẹ̀ ní pé tí èékánná rẹ̀ bá ti ń yọpọ̀ máa gé. Gígé èékánná ẹ̀sìn tiwa ni a fi ń ṣẹ̀sìn ní mùsùlùmí. Mùsùlùmí ń fi èékánná gígé a fi ń ṣe kíni? Gbogbo tẹ́ríta ń kalẹ̀ yìí, lẹ́yìn àǹfààní ìmọ́tótó tá ń mú jáde ń bẹ, èyí ó tún wá máa gba ládàá pólúwa rẹ̀ ń tẹ̀ lọ́lọ́run, ń tẹ̀ lánàbí. Èyí ó tún máa gba ládàá rẹ̀, ládàá pé èyàn ń tẹ̀lé Ọlọ́run, ìsìn ṣe kíni? Ń tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run kó fún alágbọ̀yé ọ̀rọ̀ rẹ̀. So ká mọ̀ ṣe, tàbá ti wá fẹ́ mọ̀ ṣe ogun táwọn wí yìí, ẹjá mọ̀ fẹ̀ níyàn pa àfi ń sin lọ́hùn sí. Ọbẹ̀ dákọ́, ọbẹ̀ dábẹ́ fọ́mọ rẹ lọ́kùnrin, ọbẹ̀ dábẹ́ fọ́mọ rẹ lóbìnrin, láníyàn pẹ́ sìn lọ́wọ́ bí ṣe, má láníyàn pé àṣàlẹ̀ Yorùbá, tí wọ́n pa àṣàlẹ̀ Yorùbá mú wa, àṣàlẹ̀ Yorùbá mú wa. Ẹ̀níyàn ẹ̀sìn ni ọwá ní fi ní àníyàn ẹ̀sìn yóò sì gbà ládá lórí ẹ̀. Ọmọ ọdún 10 kò tí ì kọjá, ọmọ ọdún 12 kì í kọjá, 13 kì í kọjá. Kódà yóò dọ̀ràn yàn tọ́mọ bá ti bàlágọ̀, yóò di ọ̀ràn yàn tọ́mọ bá ṣe kínú tó bá ti bàlágọ̀. So ká fojú ẹ̀sìn wú ìfá abẹ́, ká fojú ẹ̀sìn wú gbàtà bá ti ń fa. Kódà nínú àwọn àlùfáà tí wọ́n gbé débi pé ǹjẹ́ bàbá bá tó kú mùsùlùmí kú tá lè mọ́ bá fa abẹ́, a nínú wọn tí wọ́n takò pé ẹ má bàá débẹ̀. Àwọn kan sì ní ẹ mọ́ sí. Kódà nínú àwọn sọ̀hábí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bí ṣe fẹ́ Musannaf ibn Abi Shayba tí wọ́n mọ́ ń ṣe rú ẹ̀, tí wọ́n bọ́ òkú fa inú abẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ sì ni kò sì yẹ ká wó òkú ẹ̀wọ́n ló ti di làlúrí nù níbi kẹ́ wo bí tí wọ́n kà á kún dé gẹ́gẹ́ bí ẹ̀sìn wa ni. Bọ́jẹ̀ ṣe pá àmọ́ wò pé tọ́ bí á kíyàn filẹ̀ ló dáa, kíyàn kan wẹ̀ fún àwọn èyí tí ó bá wá bọ́ sí gbogbo ibi táwọn wí ìyẹn ni wọ́n bàbá ṣe yóò sòye kan náà a máa gé. Àwọn àṣàkáṣà kan wá ń bẹ tẹ́lẹ̀ bá fẹ́ gé kan náà, wọ́n wá fi kékeré ilẹ̀, wọ́n filẹ̀, a bá fi kékeré ilẹ̀, subhanallah, wọ́n wá gé àwọn ilé nìkan. Àṣàtọ́ sì kọlọ àwọn tashabbuhu bil fusaq, àwọn pòkí ìnà máa ń ṣe báwọn. Gbogbo ẹ̀ la máa ń gé nínú Islam, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pátápátá wọn la máa ń gé. Ọkùnrin ó máa gé tiẹ̀, obìnrin náà òun ó máa gé tiẹ̀. Ànábì fi àsìkò sí gbogbo táǹkà yìí, à ń bọ̀ wá sọ insha Allah. Bàbá wa gé ìkànnà tán, yarhamukallah, ká lọ rí rí mọ́lẹ̀. Bàbá fánu abẹ́ tán, ká rí mọ́lẹ̀. Ìntàgé kúrò lára abẹ́ ọkùnrin gbàtà abẹ́ dábẹ́, kárí mọ́lẹ̀. Ìtàgé lára obìnrin, kárí mọ́lẹ̀.
وقص الشارب.
Ọkọ̀ṣàrí tàì inú mútafá, kárí mọ́lẹ̀.
وتقليم الأظفار.
Èékánná wa tá gé, kárí mọ́lẹ̀.
ونتف الإبط.
Wà natful ibit tí ìrìnlẹ̀ karùn bákan náà irun abíyá wa, wà natfu al-ibit, irun abíyá wa, wọ́n ní ká mọ̀ fà irun abíyá tá ń wò yìí, ìdọ̀tí máa ń sábà kójọ mẹ́. Lẹ́yìn máa rí pé nínú ara wa tí máa ń sábà rùn jù lára, kí nìkan náà jẹ̀mọ́? Abíyá wa ni. Abíyá ò lè ṣe kó máa rùn, àmì yóò máa mójútó kó lè má máa rùn. Lára mójútó ó ní ká máa fi ká máa já nátfù ló wá. Àwọn afáwa nítọ́ a lè máa fabẹ náà fa náà tí ìwà fẹ́ dàbí pé yóò ní wa lára, a máa fa inú abíyá wa, abíyá ọ̀tún àti abíyá òsì. Ká bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀tún. Wọ́n ní torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wa Aisha àti kíkọjá, wọ́n ní yu'jibu at-tayammun fi tana'ulihi wa tarajjulihi wa taharatihi wa fi sha'nihi kulli. Padà ìmọ̀ láìkí kó ṣe pẹ̀lú ọ̀tún fi tana'ulihi tí ó bá wọ bàtà, wa tarajjulihi tí ó bá yarun, wa taharatihi tí ó bá ṣe ìmọ́ra. So wọ́n ní ká kọ́kọ́ máa fa ọ̀tún ṣáájú ká tó máa fa títí tòsì. Wọ́n ní torí pé ìdọ̀tí Ọ̀dá ilé àbíyá ó máa ń rùn fún rẹ̀. Tábá tún wá lọ ń fi irun yìí lẹ̀ bẹ́ẹ̀, òórùn ni ó wà máa rí nǹkan tí ó dì mú, yóò wá máa fa kí èèyàn máa ní body odor. Ó yẹ pé kí èèyàn ní body odor àdámọ́ ni, ẹni tọ́lọ̀ bá ti fẹ́ ṣe fún yóò máa rí bẹ́ẹ̀, èèyàn náà wà máa mójútó ra rẹ̀. Kọ́lọ̀ wa subhanahu wa ta'ala kọ́mọ́ sí àṣàfọmọ́ kálukú wa. Ṣíwájú gbogbo ta wá kalẹ̀ yìí, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì wa fi àkókò sí gẹ́gẹ́ bí ẹgbà wa al-imam Muslim rahimahullah rahmatan wasi'a. Wọ́n gba ẹgbà wọ́rọ̀ náà pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó fi àkókò sí fáwọn pé táwọn bá fẹ́ máa fa irun abẹ́ àwọn, àbáwọn fẹ́ gé èékánná àwọn, àbí àwọn fẹ́ fa irun mú àwọn, gbogbo àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tó yàtọ̀ sí àndá abẹ́hùn, ìfárun abẹ́, ìfárun abíyá, ìgé èékánná, ìfá irun mú, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé kò gbọdọ̀ kọjá arba'ina yawman, 40 days. Gẹ́gẹ́ àdìsí fáwọn Anas ibn Malik radiyallahu ta'ala anhu tí bẹni Sahih Muslim. Wọ́n ni wúkìtà lánàá, ó ní wọ́n fásìkò sí fún wa níbi afẹ́ dábẹ́, afẹ́ fárun mú, afẹ́ fárun abíyá, pé kó má kọjá 40 ọjọ́. Ó túnmọ̀ sí kémi àti yín àmójútó gbọ́dọ̀ wá mójútó rẹ̀. Tí àwọn nǹkan yìí bá gùn before 40 ọjọ́, ẹlòmí Ọlọ́run ọba irun ara tiẹ̀ láàrin 15 to 20 days ó ti máa sáré pọ̀ wá. Ẹ wo irun orí wa yìí, ẹlòmí tó bá fárun báyìí nísìn, kí inú tó lè di ìdí ẹ̀ tó ti ọ̀rá wù lórí tèmi, ó lè jó dẹ̀yìn oṣù kan. Ẹlòmí ìmẹ́ tó bá ilé fárun lé ní wọ́n yíjọ́ mẹ́jọ lọ́nà rẹ̀ ti bẹ́ẹ̀ kún tó yìí, a nínú lára jùra wa lọ. So ẹni tí gbogbo àwọn ọrùn táwọn yìí báyìí tí máa ń wù lára rẹ̀, dandan kọ́ ni kó máa sọ kó di 40 days kó ti fà. Àmọ́ wọ́n ní 40 days yẹn ni tí ò bá wá fáńgbà náà ni ò wá dáa mọ́. Òun ló ti ń kọjá àlà, ló sì ti ń kọjá sunnata nabuwa Muhammad sallallahu alayhi wasallam. Àwọn eléyìí ni àwọn intanpè ní sunanul fitra, òun làwọn àdámọ́, ìlànà àdámọ́ tó yẹ pé àwọn ànábì Ọlọ́run orí ẹ̀ ni wọ́n wà. Ànábì wa Muhammad sallallahu alayhi wasallam orí ẹ̀ náà ni òun náà wà. Ẹ bá rí gbogbo àwọn nǹkan wọ̀nyí nígbà tá a bá mú kúrò lára, gẹ́gẹ́ bá ti sọ ká lọ rí mọ́lẹ̀. Àmọ́ irọ́ kan bẹ, ẹjẹ́ ajárùn, irọ́ ni o. Àwọn máa ń pa fún wa nílẹ̀ Yorùbá, àwọn àlùfáà míì máa ń pa, àwọn ẹlòmíì náà, àwọn àgbàlagbà náà sì máa ń pa. Ṣe mọ́ ọ̀rọ̀ tó máa ń pa? Wọ́n ní tọ́ ẹni bá ti gé kan náà máa lọ rí mọ́lẹ̀ ni o. Ṣe ìpá sí ní ká lè rí mọ́lẹ̀, ìrí mọ́lẹ̀ sì ní ààrá àdífì lórí rẹ̀ o káyàn. A máa rí ọ̀rọ̀ àwọn ba'du sahaba, ba'du tabi'in, àwọn wà fi Musannaf Ibn Abi Shayba àti àwọn míì bẹ́ẹ̀. A máa rí látọ̀dọ̀ ànábì sòsí, ànábì ò sọ̀rọ̀ ń pa ìfún wa. Àmọ́ ta kan rí ni pé general principle wà nínú Islam pé gbogbo tó bá jẹ́ pàtì ara ọmọnìyàn ó ní ọ̀wọ̀ púpọ̀, ó ní ọ̀wọ̀. Gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú ọmọnìyàn ó ní ọwọ́ rẹ̀ tá a sì gbọ́dọ̀ mọ́ fún ni pé a gbọ́dọ̀ mọ́ júlẹ̀ kó mọ́ ráre. Níṣẹ́ ẹnìkan wá gé lọ́wọ́, kẹwàá jọwọ́ lẹ́yìn títì kó wá mọ́ ráre, ah, ẹ bọ́wọ́ ọmọnìyàn, ìyẹpẹrẹ ọmọ ànábì Ádámọ̀ ní Islam kakú. Ọwọ́ tẹ ra rí ẹ lọ rí mọ́lẹ̀, bí ìgbà tẹ bu òkú náà mọ́lẹ̀ ni. Ló jẹ́ sí pé òkú náà a gbọ́dọ̀ mọ́ rókù kó mọ́ ráre lẹ̀lẹ̀. Àá tètè sáré sí ni ẹja gbé kódà bá ipá àti wàá mọ̀ wọn tó ní níbo la lè lọ rí tọ́jú ẹ̀ sí. Pẹ̀jẹ́ pé àwọn ọ̀làjú àgbáyé náà wọ́n ti rí nǹkan nínú Islam. Àwọn náà ìfẹ́ kókó rárẹ̀, Islam fẹ́. Islam wá sí pókú nìkan. Gbogbo tó bá ti jẹ́ pé ara ọmọnìyàn ló ti wá, in tó fa táà fi mọ́ lọ rí bí ọmọ mọ́lẹ́nu. Àwọn aláwá sọ ló kọ bí ẹlòmí gbà pé ibi aburú rẹ̀ ló gbé wá, aburú rẹ̀ bó aburú tí ó sì wá nú ayé, ibi nǹkan ló tẹ̀lé wa. Wọ́n ti kọ́ fún wa ní tí bẹnu kádàrá wa. Kọ́lọ́n tó dá wa Ádámù bàbá wa 50,000 years sígbà náà, Ọlọ́run ti kọ aburú tí ó sì wá àti dáadáa. So ibi ọmọ kọ́ laburú nǹkan níbi tí ó sì wá láyé. Àmọ́ àbọ̀wọ̀ rẹ̀ tó ní pé ó ti tẹ̀lọ́ máa nábì Ádámù wa, ó tún wá á wà rí pé ó tún wá so mọ́ kí lórúkọ rẹ̀ wa, ìdodo wa lẹ́yìn mọ̀ pé ó ti ní ṣe pẹ̀lú ọmọ ànábì Ádámù láfi mọ́ lọ rí rí mọ́lẹ̀. Ó ní ọ̀wọ̀ púpọ̀, Islam fẹ́ ká bọ̀wọ̀ rẹ̀. Àmọ́ nínú jẹ́ lẹ́nu àwọn pàtì ọmọ ènìyàn yìí làwọn ẹlòmí ó mọ wá láti fi ṣoògùn.
Ọlọ́dà kò sọ wà kó nínú àbúrú wọn. Tọ́ irọ́ tó máa ń pa fún wa ní kéré èèyàn bá gé èékánná yìí kó lọ rí mọ́lẹ̀ ni o. Adékílódé? Wọ́n ní torí tẹ́ bá rí mọ́lẹ̀ pé tó bá dijọ́ gbé ní alkiyama, Ọlọ́run wà ní kí kálukú ó mọ́ lọ rí wá gbogbo èékánná tó gé, kó mọ́ lọ rí wá. Wọ́n ní tí ó kọ́ ba lè máa dààmú púpọ̀ ǹjọ́ náà. Tó bá pọ̀ kan lọ ń gé èékánná rẹ tó ń gé káàkiri, ó dààmú gan. Torí ọmọ wa, ọmọ wa, ọmọ wa. Pé ṣùgbọ́n tó bá ti rí gbogbo ẹ̀ mọ́lẹ̀, ọ ti mọ bí ọrí mọ́, ọkàn mọ́ ọlọ́bẹ̀. Irọ́ ni o. Irọ́, irọ́ tó lágbára. Èékánná wa, ẹ̀rí ti gbé wá fún wa, yóò wù fún rẹ̀. Irun abẹ́ gbogbo orun tẹ́ríta láàmú fa gbogbo ẹ̀wù jọ náà. Bá ti dìde jọ gbé alkiyama nù. Gbogbo àwọn èékánná wa tá gé gbogbo ẹ̀ yóò wù sọ̀bọ̀lọ̀ sọ̀bọ̀lọ̀ báyìí. Ìgbéǹde tí wọ́n gbé wa dìde, ẹgbẹ́ ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu. Ìhòòhò ọmọlúwàbí tá wáyé bẹ́ẹ̀ láti dìde jọ náà. Kódà yàrá wa Aisha ń gbà wọn gbọ́ bẹ́ẹ̀ wọn níbò lọkùnrin àtóbìnrin ó ti máa ṣe. Nígbà bá di pé ìhòòhò ní òláwá dìde. Ànábì ní àgbákò tí ó sọ ma Ànábì Ádámọ̀ jọ náà kọjá kó mọ̀ pọ́kùnrin lòun àbóbìnrin. Obìnrin ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó gbàgbé. Ìṣẹ̀lẹ̀ 2015 kọ́ ni ní Hajj tí a lúzẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àmàyàwá nínú Islam, tí kí ní crane jábọ́ lálákọ̀ọ́kọ́, tí àwọn èèyàn tún lọ rèé rọ́lura wọn, táwọn kan bọ̀ láti jámúrà, táwọn kan jẹ́ kébi tán lọ gbà náà tún lọ padà bọ̀, tó di pé ìfúnpinpin wá ṣẹlẹ̀. Ìkan nínú àwọn mọ̀lẹ́bí wa tí wọ́n wà ńbẹ̀, ìkan nínú àwọn àlùfáà wa náà tó wá sọ, wọ́n ní jọ náà, subhanallah, bébí ìpà tí ìfúnpinpin yẹn bẹ̀rẹ̀ páwọn wà ńbẹ̀, pé kí ni àwọn adáwọn tó yẹ pé ọkùnrin àtobìnrin náà jọ fún pọ̀ mọ́ra wọn báyìí, kálukú gbàgbé pọ́kùnrin lòun àbóbìnrin. Wọ́n ní kódà nímọ̀ tọ́ọ̀fù bí tán ti ń ṣe tọ̀wáàfù, níbi tí wàhálà àwọn èèyàn kan ṣe tọ̀wáàfù lásán dé, bí èèyàn máa ń gbàgbé pọ́kùnrin lòun àbóbìnrin. Àmọ́ èmi èsì ájìrì, àmọ́ kọ́lọ́mọ ibi tọdún ni ó yẹ, ọlọ́mọ bí kòró díwa lọ́wọ́, kó já lè lọ ká sì lọ ní ká bọ̀ níbi ìdìrìlá, kó gba ní ìbádà lọ́wọ́ ní kálukú wa, kó sí rọrùn. So alákùnrin akílá fẹ́ bú ni pé táyé nu o, àwọn tán sí experience ẹ̀ náà sọ̀hún. Ẹjọ́ bó wà láti wá sọ ti ọjọ́ alkiyama. Àrẹ́bìnrin fọ́n sún yàrá wa Aisha pé à fi àgbákò tí ó ṣe ọmọ nìyàn nígbà bá gbé wọn dìde, ó kọjá kó mọ̀ rò pé ọkùnrin mà ní mí, obìnrin mà ní mí, obìnrin ló wà lẹ́gbẹ̀ẹ́, kálukú gbàgbé ara ẹ̀ níjọ́ náà. So irọ́ ni pé àmọ̀ wá à níwèé èékánná káàkiri, èékánná wa ó ti ọ̀rọ̀ rẹ̀ ti yanjú. Abẹ́lúwa wa, abẹ́lọ́wọ̀ ọba wa bimannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidana wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaan min kulli da. Àǹgbà tí yóò bá di ọjọ́ mẹ́jọ bí idhnillah, a máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ aljanaba. Sọ ọ̀rọ̀ ń pa janaba, wọ́n ni a máa gbéyẹ̀wò ní ọjọ́ mẹ́jọ. Àwa tá bá ní ìbéèrè fi su'al wahid. Ìbéèrè kan lá ní àbí? Tayyib, faddal. Wahid, ithnan, faddal.
Èèyàn kan béèrè wípé lórí dídábẹ́ yẹn tó bá wà against law ìlú táwọn wà nǹkan àbí láwọn ìlú kan.
Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ní dídábẹ́ táwí, ìjẹ́ tí ìlú kan bá wá wà táwọn tí wọ́n bẹ nínú ìlú náà, bí á bí àwọn ìlú tako láwọn ìlú ọ̀tá Islam, tán wá gbófin ilẹ̀ pé ẹnìkan kan ò gbọdọ̀ dábẹ́. Àwọn ìlú yẹn wọ́n ti bá débẹ̀ lóòótọ́, wọ́n ti ṣe kílá pé fóbìnrin, ẹ̀hùn náà là ń sọ yìí. Àwọn ìlú kan ti bá débẹ̀ pé tí wọ́n ti sọ dé èèwọ̀ ká dábẹ́ fọmọbìnrin, tán sì lè lórí ẹ̀. Kódà wọ́n lè pàápàá. Ṣe Nàìjíríà ò tí ì fi sófin? Ẹ̀wọ̀n tí ì fi sófin. Sẹ́ńtà yàtọ̀ alófin Nàìjíríà, mi ò rò pófin ti wà ní Nàìjíríà. Akàngbọ́ngbà kan tán náà deliberate ẹ̀. Wallahu a'lam.
Tí wọ́n bá mọ̀ wọ́n lè engage àwọn health kìíní.
Ẹ̀yàwó mayún náà. Ala kulli hal. Tán bá fi sófin bẹ́ẹ̀, la ta'ata li makhluqin fi ma'siyatil khaliq. Ẹ̀sìn ti wá ní. Táwa bá mọ ọ̀nà tá wá lè gbà fi ṣe tí ó fi ní lú sọ́dọ̀ wọn, àwọn arúgbẹ́ àwọn bí tí ìtẹ̀léjọba tí ètí sọ́rọ̀ yẹn, a máa gbọ́dọ̀ gbógun ti wọn. Àwọn àgbókè ṣe ń tẹ́ sọ́nu, ó dàbí ìgbà tí ó bá rẹ ọmọ náà nígbà tí bá bímọ tán tó wá wà lọ́sípítù, wọn nígbà fún yín láyé kẹfà fọmọ ní níjọ́ keje. Tẹ́yìn bá mọ̀ bó ṣe lè dọ́gbọ́n sí tiẹ̀, wọ́n kẹrì wọn padà, ah, ẹ wá fánú fún ee, wọ́n pariwo náà ni, wọ́n dákẹ́.
So ọmọ yìí sọ pé bóyá ru tí ọ̀rọ̀ wọn dábẹ́ ọmọbìnrin náà sì wà nù, ó lè mọ́ tí di òfin ẹni bá dánrú ẹ̀wò yóò lọ ẹ̀wọ̀n lábẹ́ ìjọba ní ti Nàìjíríà làwọn yìí o. Àmọ́ tá bá rí ìlú tí wọ́n ti gbé kalẹ̀ bẹ́ẹ̀, in tá mọ̀ ṣe ni pé àwọn ọmọ wa ṣe lábẹ́, ẹni pé a mọ̀ ṣe ní bòńkẹ́lẹ́, torí pé ẹ̀sìn tiwa ni. Àwọn tí wọ́n ń sọ wọn lè mọ àǹfààní ọmọ ànábì Ádámọ̀ tó tó Ọlọ́run ọba tó ní ọmọ ànábì Ádámọ̀. Ọlọ́run ọba tó ní wá ló mọ tó dáa fún wa, ló dẹ̀ mọ tó lè bí aburú fún wa. Ìfàṣẹ́ ìbá ṣe àkókò ni àwọn àlùfáà nínú Islam, Ọlọ́run bá sàwọn àfáà lẹ́sọ̀ lórí. Àwọn àfáà kan kọ tírà kan lórí ọ̀rọ̀ yìí. Gbogbo rádaràdá táwọn ní sáyẹ́nsì wa máa ń sọ nípa ọ̀rọ̀ ìdídábẹ́ aburú kan ni, ó dẹ̀ finish gbogbo irọ́ wọn tó ń pa. Àkókò ni ó gbà wá, ó dẹ̀ mú àwọn analysis gbogbo ẹ̀ wá. Ó jẹ́ pé dè Lárúbá ni wọ́n fi kọ́ ó sì mú àwọn ará kí lẹ́ ń sọ, gbogbo tẹ́ ń sọ irọ́ lẹ́ ń pa. Láfi ní pé Islam ní táwa mùsùlùmí kan need, ó ní ìmọ̀. Ṣẹ́rí nǹkan míì tán máa ń fẹ́ dọ́gbọ́n kí ìbọnú sáyẹ́nsì náà yẹn, tẹ́ bá ti rẹ́ni tọ́lọ̀ ní kó mọ̀nú wa náà, ẹ mọ́ fún wọn lọ́rọ̀ sọ. Ẹ rí pé wọ́n mọ̀ dìbọ́ǹkì wọn pé irọ́ lẹ́ ń pa, ẹ mọ́ parọ́ mọ́. Kọ́lọ́n kó ṣàánú wa, kó ṣàlékún mọ̀ ní kálukú wa náà. Láti gbọ́dọ̀ mọ́ wá ìmọ̀. Àwa mùsùlùmí, àwa la ní ká wá ìmọ̀. Mùsùlùmí èsì ìmọ̀ gbógun ti ìmọ̀. So ẹjẹ́ àmọ́ wá. So ká máa láníyàn kí gbogbo tá bá fẹ́ mọ̀, in tá fẹ́ mọ̀ fi ṣe náà ni pé a fẹ́ fi defend Islam. So ọlọ́mọ sí àṣẹ rọrùn fẹ́ ní kankan wa. Allahu a'lam. Tayyib.
Àwọn ẹlòmíì máa ń gé èékánná ẹ̀.
Tayyib.
Wọ́n lè gé tán, wọ́n á tún wá fix èékánná mi, artificial tó máa fix sọ́wọ́.
Tayyib. Wọ́n ní àwọn ẹlòmíì, wọ́n bá gé èékánná, wọ́n wá ní gé tán, àbí kí lẹ wí?
Ìgbà míì wọ́n lè gé tán, ìgbà míì wọ́n lè.
Wọ́n wá fix èékánná sí, wọ́n wá lẹ̀ èékánná míì mọ́. Àwọn àfá Islam go against eléyìí. Ní sì ló fà ó ní pé tó bá ti lẹ̀ èékánná mọ́ èékánná, tó bá ti fẹ́ ṣe àlùàlá, omi ò ní débi orí èékánná eléyìí tó jẹ́ pìlẹ̀. Á sì já sí pé àlùàlá rẹ̀ ò pé, ọ̀ lálùàlá nù. Ìdí nìyẹn obìnrin mùsùlùmí kò gbọ́dọ̀ sọ́rọ̀ eléyìí di ìlànà ìgbésí ayé tiẹ̀. So kọ́lọ́n kó ṣàánú wa, kó ṣe àlékún àti àlékún àgbóyẹ̀ sí pẹ̀lú kankan wa. Alaikumus salam wa rahmatullah.
Àwọn ṣé Saudi nìkan ni ó jẹ́ pé àwọn ọmọ míì tó máa ń bí, wọ́n ti máa ń dá, bí pé wọ́n ti máa ń dábẹ́ fún? Àti tó jẹ́ pé tó bá ti máa bí naturally, kìíní ẹ̀ ti máa.
Ṣé pé Saudi nìkan ló wà? Láà, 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 láà. Wọ́n láwọn mọ́ta ni wọ́n máa ń bí naturally, tí wọ́n ti máa ń dábẹ́ wá fún naturally. Wọ́n ní ṣé Saudi nìkan ni ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Èmi kò dákọ̀ Saudi o. Wọ́n kàn láwọn ilẹ̀ Lárúbáwá tó túmọ̀ sí pé àti Saudi o, àti ibi tí è ṣe Saudi, ó common lọ́dọ̀ wọn ni o. So bá ti sọ yìí, ó ṣe é ṣe kárẹ́ ní tí òun náà ti experience ẹ̀rí láyé. Adẹ̀dẹ̀ ṣe kárẹ́ tó ṣe pé wọn ò ní tí rí irú ẹ̀rí. Àmọ́ àwọn àlùfáà wọ́n ṣàlàyé rẹ̀ fáwà nínú tírà pé irú ẹ̀ ó ti rí bẹ́ẹ̀. Ok, èèyàn kan ní, why is it that some of male children born in some parts of Saudi Arabia born circumcised? Ẹ́ àmọ́ Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ ni, Ọlọ́run bá fi dára ni. Wọ́n ní kúrẹ́ tó yẹ pé àwọn ìlú yẹn láló ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Láà, Ọlọ́run bá kàn fi dára ni. Ó fi dára. Kódà àwọn àlùfáà ṣàlàyé débì kan pé ẹni tọ́lọ́run bá ní kán bí lẹ́ni tí ó dá, tí lẹ́ni tí wọ́n ti dábẹ́ fún, ṣáà máa kà á sí pọ́lọ́run ọba fún lápẹ́lẹ́ yàtọ̀. Káfí máa wo pé bóyá ìjẹ́ni Ọlọ́run ti ẹ́ ju tàwọn èèyàn tó kù lọ. Àwọn àlùfáà ní irọ́ o. Ètò ráà rí kìíní tí ń ṣẹlẹ̀ hátà sáwọn ẹni tí ó gbàgbọ́. Aṣíra àwọn àfáà tí wọ́n wo pé àánú ó dàbí pé àwọn tọ́lọ́run bá pọ́n lé ní mọ́ ń ṣẹlẹ̀ sí. Àmọ́ ara àwọn ìtàn gbàgbọ́ náà tírú ẹ̀ náà sì ń ṣẹlẹ̀ sí àwọn náà. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ní, is it compulsory to barb female child on naming ceremony day? Ṣé dandan ni ká fá orí ọmọbìnrin ní ọjọ́ keje tá máa ń sọ ọmọ lórúkọ? Wọ́n ní ṣé dandan ni ká fá orí rẹ̀? Fífá orí ọmọ, ẹ̀rí gbé wá. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní kullu gulamin murtahanun bi aqiqatihi tudhbahu anhu yawma sabi'i wa yuhlaqu ra'suhu wa yusamma. Ànábì náà máa fá orí níjọ́ kèló, ìjọ́ keje. Àmọ́ ọ̀rọ̀ kan wá wáyé láàrin o. Ọ̀rọ̀ tó wáyé ni pé Al-Imam Malik rahimahullah, àwọn fojú wo pé tọ̀, àdífì yóò kọ́ ọmọbìnrin sínú. Ẹ̀yà kí ló dé?
Wọ́n nítorí gbogbo gbólóhùn tá Ànábì lò, bí kó lo gulam, bí kó lo maulud, wípé àwọn nǹkan tó lò yìí, àwọn nǹkan tó ń túmọ̀ sọmọ ọkùnrin ni, tí ó túmọ̀ sí ọmọbìnrin. So wọ́n ní sàbá bẹ́ẹ̀ àwọn òrùkó tọ́ ká máa fá orí ọmọ obìnrin. Imam Malik ló sọ báwọn. Àmọ́ àwọn majority àwọn àfáà ní pé kílẹ̀ à ń wí yìí, ọ̀rọ̀ òun lálàáfíà, ipe àtọmọ ọkùnrin àtọmọ obìnrin náà ní gbólóhùn ní ti kó sínú. Pé àwọn òfin míì náà tó wá ní Al-Qur'an, ṣebí yá àyọ́ alladhina amanu lolúwa ń wí, amanu ní ṣó ó kóbi sínú gbólóhùn yẹn náà, àwọn ọkùnrin nìkan ló ń túmọ̀ sí amanu. Wáwùl jama'a ta máa ń lò fáwọn ọkùnrin tó pọ̀ ní pẹ́sọ̀ a ṣe ń gbà fóbìnrin. Wọ́n ní ta lò lófin ni pé al-ibratu bi umumi lafzi la bi khususi sabab. Tọ́rọ̀ bá délẹ̀ á lò fún gbogbo wọn náà ni, a nínú pé ọkùnrin kan náà wá dákọ̀. Ipe bẹ́ẹ̀ sì ni innama rijalu shaqaiqun nisa wa innama nisa shaqaiqur rijal, páwọn obìnrin náà ń tẹ̀ lọ́kùnrin, wọ́n jọ wàpọ̀ ní tó fi bá ti dé, tó lọ́wọ́n bá ti ṣòfin kan, àbá nábì ṣòfin kan, ó ti kọ́kùnrin sínú, ó sì ti kó obìnrin sínú. Pé èyí tí ó bá fẹ́ jẹ́ kóbìnrin nìkan, Ọlọ́run ó kanlẹ̀ kanlẹ̀ dá wọn pè pé ẹ̀yin lẹ́ni ìdájọ́ yìí. Irú ẹni ya ayyuhan nabi qul li azwajik wa banatik wa nisa'il mu'minin yudnina alayhinna min jalabibihin. Pé ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ máa ìyá nábì sọ fáwọn ìyàwó rẹ̀, wa banatik, àtàwọn ọmọ ẹlóbìnrin, wa nisa'il mu'minin, àtàwọn ìyàwó àwọn olùgbàgbọ́ òdodo, yudinina alayhinna min jalabibihin, kí wọ́n máa jẹ́ kí jìlìbáàbù wọn kó ẹ̀dù gbẹ̀gẹ̀dẹ̀ wọn kó kalẹ̀. Èyí àti mọ̀ pé ta ló ní ìdájọ́ yìí? Obìnrin. Pàtàkì ní qul lil mu'minin, ẹ sọ fáwọn olùgbàgbọ́ òdodo, yaghuddu min absarihim, kama rẹ̀ ju wọn lẹ̀, wa yahfazu furujahum, kí wọ́n sì máa ṣọ́ abẹ́ wọn. Ìgbà tí ó dọ́dọ̀ tóbìnrin, ó ní sọ fáwọn obìnrin náà kí wọ́n rẹ̀ ju wọn lẹ̀, kán máa ṣọ́ abẹ́ wọn. Ó wá ní pé wala yubdina zinatahunna, wọ́n gbọ́dọ̀ máa fi ẹ̀ṣọ́ wọn hàn. Ó túmọ̀ sí pé ìdájọ́ ni orí obìnrin nìkan ní kíni ló wà. Pé so yìí tí ṣẹ̀rí àbá fẹ́ jẹ́ kó ṣe póbìnrin nìkan àbọ́kùnrin nìkan yóò lámọ́lẹ̀ ní bọ̀ tó bá ti gbórọ̀ kalẹ̀, a gbọ́dọ̀ mọ́ wá lọ píkì pé gbólóhùn ìyá akọ lótú, gbólóhùn ìyá abo lótú, nǹkan mọ̀ píkì ẹ̀ bẹ́ẹ̀. Pé so ká filẹ̀, because tàbá fẹ́ kéèké gbogbo gbólóhùn tí ó bá wà nù ṣẹ̀ríà, kọ́lọ̀ mọ́ dárúkọ pé dárúkọ gulam, kó tó wá kọ bint, àbúdárúkọ maulud, kó tó wá ní mauluda. À tálù Kùránì bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ bó ní yá ayú alladhina amanu, kó tó wá ní yá ayú aláì amanu. À Kùránì kó padà wá pọ̀ ju bá ti mọ́ yìí lọ. Kó bá jọ sọ́tọ̀ ọkùnrin, kó tó sọ́tọ̀ obìnrin lẹ́gbẹ̀ẹ́ kejì, sọ́tọ̀ ọkùnrin, sọ́tọ̀ obìnrin lẹ́gbẹ̀ẹ́ kejì. Tọkùnrin tó bá ti sọ kámọ̀ pé ti kó gbogbo wa sínú. Ìdí nìyẹn káfárí ọmọ níjọ́ keje, àtọmọkùnrin àti kínú àti ọmọ obìnrin. Al-Imam Malik rahimahullah tí wọ́n sọ, alfa ńlá ni wọ́n, àìsìmọ́yé ọ̀rọ̀ náà, àwọn náà sì sọ̀rọ̀ kankan tó lọ. Imam Malik fúnra wọn náà sọ, wọ́n ní kullun yu'khadhu min kalamihi wa yurad. Wọ́n ní gbogbo yẹn náà ló lè sọ̀rọ̀ tí ó sì sọ tán tá ní ọ̀rì sọ tá sì gbà lọ́wọ́ ẹ̀. Wa yurad, gbogbo yẹn náà sì ló lè sọ̀rọ̀ tí ó sọ tán tá sọ pé àgbá, wípé àyàfi tá ní àyàfẹ́ tó ní sàárè yìí, ó wá lọ sàárè Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, pé nìkan òní tó bá sọ̀rọ̀ tí a sì máa gba, tá máa gba gbogbo tí ó bá sọ. So Imam Malik wọ́n sọ ni àmọ́ kò lálàáfíà. Wọ́n sì sọ ìmọ̀ ọ̀rọ̀ mí náà bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ láwọn àfúnsì gbà lọ́wọ́ Imam Malik rahimahullah. Àwọn ò gbà pé lára ẹ̀sìn wa yìí ló wà pé kéyìn ó yàgbẹ́ kó wá máa lọ rí fomi tábà kó máa ṣe stinja. Kéyìn ó yàgbẹ́ kó wá ṣe kí ni, kó fomi tábà, wọ́n ní òsì nínú Islam. Pé in téèyàn máa ń ṣe ní istijmar, ó lọ rí wá tí ó fi nùdí nìkan bí i tissue, handkerchief, pépà, ewé kankan báwọn. A ní kí ló dé? A ní ẹ̀yìn ìtàwọn ọmọ tẹ́rì wá nù látọ̀dọ̀ ànábì. Mi wà láwọn afáà ni a bóyá wọn rẹ̀ rí ibi tí a náà sì ti sọ pé wọn àti Gùlámù Náhwí ta kí kọjá nù tíra yìí náà báwọn tẹ̀lá ànábì tí àwọn bá gbómi dání ó tàǹbà bẹ̀lá àwọn afáà ti wá nítọ́ ọ̀rọ̀ mọ́ Málíkì ń bẹ̀ kò ṣeé ṣe kínú kò ṣeé tẹ̀lé. Ṣòdí ni àwọn àlùfáà lè sọ̀rọ̀ nínú Islam, tọ́rọ̀ wọn bá ti lálàáfíà kò sókọ méjì tá pé kò ṣe kíni kò lálàáfíà náà. Abẹ́lọ́wọ̀n wa subhanahu wa ta'ala bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi kó ṣe àlékún àti àlékún àgbọ́yé ẹnì kọ̀ọ̀kan wa. Faddal.
Mo fẹ́ bèèrè pé nípa ìbábẹ́ obìnrin. Bóyá tí wọ́n bá wà nílùú wọn yóò bí àwọn obìnrin ìjọba tó ń Abẹ́ táwọn tá ń yọ táwọn ń ṣe àti nǹkan tó máa tó jẹ́ iyì wọn nígbà tó bá fẹ́ ṣe ìgbéyàwó.
Kò yé mi rárá.
Nǹkan méjì ló bo ara obìnrin tó jẹ́ kìíní: abẹ́ tí wọ́n ní ká ṣe, Islam ní ká ṣe, àti nǹkan tó bo ara wọn gẹ́gẹ́ tó jẹ́ iyì ìgbéyàwó tá a pé obìnrin.
Ok, ok, ìyẹn ìbálẹ̀wọ̀n àbí náà mọ́ pé.
Bóyá tó wá Ẹ̀hẹ́, ìbálẹ̀ wọn. Bóyá torí tí wọ́n wà nínú ìlú, irú ìlú ń sìn gẹ́gẹ́ bí ìjọba tẹ́mi rí pé ìjọba mú ìlú wa pé àwọn mọ́tò ibi tí wọ́n máa ń ṣe kìíní yẹn, wọ́n máa ń yọ kìíní yẹn papọ̀. Tàbí jẹ́ pé ó ń fa bóyá bí àìsàn sí wọn lára. Tí èèyàn bá rí ẹni tó lè ṣe fún yàn, ṣé èèyàn lè fi lẹ̀ nítorí àwọn kan ṣe àbí?
Ẹni fẹ́ get kìíní, fẹ́ wo connection tó wà láàárín ìbálẹ̀ obìnrin àti ibi tá fẹ́ gé.
Ìyá fẹ́ gé yẹn.
Ibi tẹ́ni tá fẹ́ gé yẹn, òkè ló wà níbi ara obìnrin. Ìtàn ni a gé tí ó jẹ́ pé ìdábẹ́ ó ṣe ṣoṣo báyìí, ó máa kó dàbí kí lẹ́gbẹ́ kí ní olẹ́kan orí adé ọ̀hún ó gbé òun láyé ló dàbí kíní, ó máa ṣe ṣoṣo lójú ara obìnrin ni, òun náà ni ara gé. So ibi tí virginity obìnrin sí wà, tí ìbálẹ̀ obìnrin sí wà, inú ojú ara ló wà. So kò sí mọ́jẹ́ bẹ́ẹ̀ gé bẹ̀yẹn tán máa ní wọ́n lọ tamper ibẹ̀, seal ni wọ́n lè tamper ẹ̀. Àwọn nǹkan míì lè ṣẹlẹ̀ tí virginity obìnrin lè fi wà affected, táburú fi lè ṣe lóòótọ́. Kìí ṣe pé ó ṣe zìnà nìkan. Ìgbà míì máa ń wà tọmọbìnrin bá bẹ́ láti ibi tó ga tó bẹ́ wálẹ̀ jù, ìbálẹ̀ yẹn lè já, ó lè fàyà. Bọ̀gẹ́ túnmọ̀ wọ́n tún máa ràn padà. Wọ́n máa ṣe kí lápé wọ́n tún máa ràn padà. Láwọn alfáà ti tú àwọn àfáà wa nínú Islam, ọlọ́mọṣàbà kẹwọn. Àwọn alfáà wa ṣàlàyé pé ìwọ tó bá mọ̀ pé aburú lọ ṣe tí kì ní fi já, tó bá lọ rí ìran jàmbá lọ ṣe, tọkọ̀ rí wà dé tí wà ṣe bí òun rí mbẹ́. Wọ́n ní ṣùgbọ́n àṣírí tí ó mọ̀ ájó tú ni pé tọkọ bá rí pé òkè àbóhùn ló ń penetrate ibẹ̀, pé seal yẹn Ọlọ́run bá wá fi àmì tẹ́ẹ̀fì mọ̀ pé original seal olówà mẹ́. Ó ní pé téèyàn bá penetrate ẹ̀ tán, ẹ̀jẹ̀ kínkín kan gbọ́dọ̀ sí kínú yóò jáde. Ètò ẹ̀fì mọ̀ ètò pé fake ni àti original. So ká lè mọ̀ kébi tí kìíní yẹn wà ní tiẹ̀, ọ̀nà rẹ̀ jìn. Àmọ́ wallahu a'lam, kọ́lọ̀n kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Ìdábẹ́ kò papọ̀ mọ́ ọ̀rọ̀ virginity. So yíò gbọ́dọ̀ jẹ́ excuse láti ọ̀pá àní máa dábẹ́ fún àwọn ọmọ wa. So àmọ́ kọ́lọ̀n kó ṣàánú wa kó fún alágbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Islam ó ti mú wa. So èyí tá a gbọ́dọ̀ mọ́ torí ẹ̀ ṣọ́ra ni pé tá a bá rẹni tó mọ̀ sí ẹ̀mọ̀ pa wí lẹ́ẹ̀kan, àtúntún wí báyìí o. A ṣàlàyé tán pè ní ìdábẹ́ gangan. Irun awọ kan ní mọ́ ń bú tójú ara ọkùnrin, ṣóńṣó kan ní mọ́ ń wà níbi ojú ara obìnrin. Èyí ò túmọ̀ sí pé kémi mú ọ̀bẹ lọ́la nísìn, àbí lọ rí mú sísọ́ọ̀sì, àbí mú bléèdì kí ni mo fẹ́ dábẹ́ fọ́mọ mi, àbí lọ rí mú abẹ́ kí ni mo fẹ́ dábẹ́ fọ́mọ mi ọkùnrin. Ń túmọ̀ táwọn wí kọ́hùn. Àwọn èèyàn kan wà, àwọn ní expert nídìí ẹ̀. So a lọ rí gbé fáwọn tí wọ́n mọ̀ ń pa ẹ̀. Àwọn àbá sì mọ́ dáwà káàkiri, wọ́n ní ẹjẹ́ àgbẹ̀ràn fẹ́ni tí ń kunran, ẹni tí ó kunran rí ẹ̀yìn èèyàn bó kunran lẹ́ẹ̀kan kó ní ilé tó pín. Torí kẹ́ kunran, so yí kúkú ní ó kàn kun ẹran wá ní ṣe pín. Ó lè gé egun mẹ́ran mi, yóò gé ẹran nìkan bò mí, ìwọ kó wà gbégun wọ́n gbá egun lẹ́gbẹ́ bẹ́ mi, ẹ̀ à bó ti wá nù, bó ti wá bò wọ́lọ̀ mẹ́ran kún lọ́ mọ́ kún. So ẹjẹ́ àgbẹ̀ràn fẹ́ni tí ń kunran, ẹni tí ó kunran rí ẹ̀yìn èèyàn bó kunran lẹ́ẹ̀kan kó ní lè so, kó ní lè tó pín. Àwọn wákà wọn yẹ kí èèyàn kọ gbogbo àwọn wákà wọn bá wa náà, àwọn èyí tó dáná pọ̀ mẹ́. Ala kulli hal, ẹni tó mọ̀ ń pa ẹ̀ òun ẹja sí kíni ká gbé fún wọn. Ká má lọ rò pa fẹ́ tẹ̀ lófin Ọlọ́run, á tún wá lọ rí báyé ọmọbìnrin jẹ́. Torí tí ẹ bá lọ rí gé, ó sì lè ṣe é ṣe irú tán sọ yìí náà. Ẹlòmí kó máa kó bí àkọ́tún ní mọ̀bí tán ní káwọn ó gé gan láti fi dábẹ́, kó mọ́ lọ rí kí nǹkan bójú ara ọmọbìnrin, kó lọ rí bá virginity rẹ̀ jẹ́. Ojú ara kọ́ ni ìbálẹ̀ ní ìtàtí máa ń ṣe ìdábẹ́ fọ́mọbìnrin. Awọ sóńsó báyìí ni òun lè yẹn máa rí mẹ́. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ara rẹ̀. Wallahu ta'ala a'lam. Fi su'al akhar. Tafaddal.
Wọ́n béèrè tí ó bá máa ń drive dáadáa.
Tayyib, èèyàn kan ní, but in case where women's sexual drive is low, hope circumcision won't make them lose more sex drive. Ah, bóò láti mọ̀ pé ó lóun gbà tí ń bẹ kékeré? Ah, ìyàn bóyá get me o.
Wọ́n ní kí sexual drive obìnrin bá lò, àbí pé yàrá tún wá lọ ṣe kíní fún kò tún ní lò sí, bóò láṣẹ ọkọ̀ mọ̀ pé ó lò initially tí ó sì tí ó ti débì kan, ó rò pé yí báyìí. So Islam ó perfect, Allahu a'lam. Àwa lè mọ́ra aláyé mi ìṣẹ́jọ́ àwọn kémi ṣe medical doctor yìí sì máa ń pa àwọn nǹkan mi, so àmọ́ àwọn tá a kanú tíra là ń sọ yìí.
But Ustaz, wọ́n ní tí wọ́n bá gé jù, ó lè fa kí.
Ẹ a ti sọ yìí bóyá ti sùn gbà náà, ẹ̀yin ò mọ̀jú kẹ́ mọ́ sùn ní alcohol lọ. A ti ṣàlàyé lẹ́ẹ̀kan bí a ká tó wá rí sọ torí àwọn ó lè jẹ́ lómi náà sùn gbà tí ẹ ń gbọ́. Tí wọ́n bá fẹ́ dábẹ́ aṣọ, pàánábì ló dídì sọ, Umu Àtíyà ló gbàdé fẹ́ niwa, pàánábì ránṣẹ́ sí obìnrin tí wọ́n ń dábẹ́ fáwọn èèyàn ní Madina pé wá o, tọ́ bá máa dábẹ́ fáwọn ọmọ wa lóbìnrin, àṣími òkè báyìí ni ọgẹ́ o, wala tanhaki, má gé mọ́lẹ̀. So tí èèyàn bá gé mọ́lẹ̀ yóò pa ṣáwà ara ọmọbìnrin tí èèyàn bá ti gé mọ́lẹ̀ jù. So àìtún wá gé, àtàjọ́ tó bá tẹ̀ lọ wà nílùú tí ma ń gbóná, àìtún gé ó lè fa kí ṣáwà obìnrin tó lágbára jù, torí gbogbo tó bá yẹn múbù lọ, awọ yẹn yóò máa rìn, tó bá ti wọ́n rìn lójú ara yóò máa fa kára rẹ̀, ó máa fẹ́ máa ṣe bí ẹni gbéra. Islam ẹ̀sìn tó yẹjú ni, Ọlọ́run kan fún wa ní máa ń pa rẹ̀. Allahu a'lam. Tayyib, انتهت الأسئلة.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní ọmọkùnrin lè ṣe tó bá dàgbà fún rẹ̀, tóbi náà lè ṣe.
No, kó ṣe fúnra rẹ̀ pé kó yọ, pé yóò yọ ọbẹ̀ fúnra rẹ̀.
Ó lè ní kọ́ bóun ṣe.
Ẹ̀hẹ́, tọ́yì bẹ́ẹ̀ni, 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 inshallah ọmọbìnrin náà lè ṣe bẹ́ẹ̀.
Ṣé obìnrin náà lè ṣe tó bá ṣe ó lè ṣe?
Àmọ́ kò ní mú ọ̀bẹ fúnra rẹ̀ kó mọ́ fúnra rẹ̀ gé nǹkan ọmọkùnrin ara rẹ̀ gbólọ́dọ̀ àwọn tó mọ̀ nípa àwọn experts. Èyí mọ̀mọ̀ tẹnu mọ́ báyìí torí oríṣiríṣi ní bẹ láyé lẹ́nu. Ẹlòmíràn ni àfáà àlágbájá ló ti wá sí báwọn. Bọ́ bá síra rẹ̀ léṣe mi kọ́. Tayyib, انتهت الأسئلة. Abiluwa wa subhanahu wa ta'ala kí ó ṣe àlékún mímọ̀ àti àlékún àgbọ́yé àti àlékún ìdúró dédé lójú ọ̀nà Islam fún wa, àlékún ìmọ̀, àlékún àgbọ́yé, àlékún ìdúró dáadáa ní kọ́lọ̀ mọ́sá sí fún wa. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. A pàdé níjọ́ mẹ́jọ insha Allah lórí ọ̀rọ̀ jẹ́nàbà.